Dé lọ́kàn mi ń fẹ́.
Ọ̀tọ̀ nífẹ̀ẹ́ aládàbà, ọ̀tọ̀ nífẹ̀ẹ́ lẹ́yẹlé o. Ìfẹ́ èyí yàtọ̀, kò má láfiwé o. Ọmọ yẹn ní mi, àmọ́ ti rìn títí nínú ayé o, kí n tó wá pàdé ìfẹ́ mi. Mo ṣèlérí fún wọn pé mi ò ní dà ọ́ o, àyànmọ́ ìfẹ́ mi.
Ẹ wá wo ní tèmi o, èrò yàwá, ẹ wá wo Fẹ́mi. Ẹ wá wo ní tèmi o, èrò yàwá, ẹ wá wo Fẹ́mi. Èmi á polongo rẹ̀ fáráyé, káyé lè mọ̀ pé mo lẹ́ni tó fẹ́ mi, ìfẹ́ ayé mi. Ikú oníyàwó.
Ẹ wá wáyà mi o, èrò yà wá, ẹ wá wo fẹ́ mi. Ẹ wá wáyà mi o, èrò yà wá, ẹ wá wo fẹ́ mi. Èmi á polongo rẹ̀ fáráyé, káyé lè mọ̀ pé mo lẹ́ni tó fẹ́ mi, ìfẹ́ ayé mi o, ikú níyàwó. Bí ó bá roko máa bá ọ dé, bí ó bá rojo máa bá ọ lọ. Ẹ̀kọ́ ọmọ yẹn ni o, ìdùnnú ayé mi o, èyí fún jòwó mi, agúnlẹ́yìn jù mi o.
Ó ṣáà máa fẹ́ ń kọrin torí kí n lè bá kọrin ló ṣe kọrin.
Bẹ́ẹ̀ ni, ìfẹ́ mi, mo fẹ́ olú.
Ẹ wá wò ẹni ọkàn mi fẹ́. Ẹ wá wò ẹni ọkàn mi yọ̀. Ẹ wá wò ẹni ọkàn mi fẹ́. Ẹ wá wò alábàárò mi.
Ah, mo ti rokun, mo ti rọ̀ṣà, mo ti wá rí wípé ìwọ ni àgbàlá rẹ̀ máa tù mí lára o, olólùfẹ́ mi.
Showing next on Areago TV. This will burst your bubbles. Areago TV, entertaining